Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ kí màmá wa, Captain Mother Prophetess Dr. Mákànjúọlá, fún iṣẹ́ takuntakun tó ń ṣe. Bí Ọlọ́run ò bá fún yàn ṣe, tó bá ní owó bíi gbìgbìlì kí ò ní ṣe é, afẹ́ntọ́lọ́run bá fún ṣe. Bó dẹ̀ ní kọ́bọ̀ lọ́wọ́, tọ́lọ́run bá ti fún ẹ ṣe, wàá ṣe é. Tó láti kó àwọn ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá jọ, ẹ̀yin lẹ wá ń ṣe àlẹ́ ń ṣe bàbá. Ọlọ́run ló wá dúró tì wọ́n tó ń bá wọn ṣe. Èmi ò tí ì gbọ́ pé ọmọ kọ̀ọ̀kan kú síbí rí, àdẹ̀ ní gbọ́ bẹ́ẹ̀, torí ẹni tó bá ti ń ṣe irú iṣẹ́ yìí á mọ ohun tó jẹ́. Bí ìgbà tí tíṣà ń kọ́ àwọn ọmọ kindergarten ni. Inú mi dùn pé mo wà ń bí lénìí, torí iṣẹ́ tèmi wá ṣe láyé nìyẹn. Bó o ṣe ẹlòmíì á ṣe. Kọ́lọ́ má fòkúta rọ́pò wa, kọ́lọ́ má dẹ̀ fẹ́ lòmíì rọ́pò wa. Ẹ màmá má kọjú ohun tó ń rọ wáyé tó wá ṣe rè. Níjọ́ tá à ń ṣe tọ̀dọ̀ wa lọ́hùn náà, wọ́n ní ẹ́ àwọn èrò tó jókòó lọ títì sọ́dẹ̀ máa rí nǹkan gbà. Ọlọ́run ló ṣe àwọn èèyàn kan olóko wá fèmí, tèmi náà fún wọn. Bí wọn bá dá jẹ́ adákú. Ohun tí màmá ń ṣe ni pé bí wọ́n bá wo àwọn ọmọ ìtọ́ dàgbà, àmọ́ tán lè dà lọ́la. Ọlọ́run á dẹ̀ jẹ́ kán dá rere. Ọ̀rọ̀ bàbá Ògúndé ni máa ń tẹ̀lé lójoojúmọ́. Bàbá yẹn máa ń kọrin kan, á ní a ò mẹ́ni máa ṣe é, a ò mẹ́ni máa ṣe èlú gbẹ̀yìn o, ẹni rè bímọ kò ṣègbére ọmọ, a ò mẹ́ni máa ṣe. Ohun tí bàbá yẹn mì ní pé àmọ́ ọmọ tó máa ṣe. Bẹ́ẹ̀ ni o lè fi ìpa àwọn ọmọ tó bínú ẹ kó jẹ́ nínú àwọn ọmọ yìí ló máa dìde lọ́jọ́ náà pé kí ni màmá Mákànjúọlá fẹ́ ṣe é tì, ẹ dá mi dá, àtọ́njẹ àti họ́ọ̀lù àti kíní gbogbo ẹ̀ máa ṣe, tí wọ́n á dẹ̀ ṣe é. Àwọn ọmọ tiwa náà ní lárí o, wọ́n á rọ́wọ́ yọ o. Ọjà òkùnkùn táwọn ọmọ wa ń ná tí yóò sí nǹkan kan ní ọjà yẹn, Ọlọ́run á mú wọn kúrò ńbẹ̀. Á wá mú wọn ná ọjà gbangba, ọjà ológo, ọjà oríire, ọjà aláyọ̀, á mú wọn ná. Mo gbà ládùúrà fún gbogbo yín. Ojú tó fi wo kámẹ́rà ò ní fọ́ o. Lágbájá mọ̀ ṣe kò mọ̀ ṣe mọ́, kò ní jẹ́ ti yín o. Oríṣẹ́ yìí náà gbogbo ẹ̀ làwa ti ṣe nígbà tọkọ mi wà láyé. Màá gbé kámẹ́rà díẹ̀, màá lù yálù díẹ̀, màá bọ́ síbi báńsà, màá bọ́ síbi kínní, gbogbo ẹ̀ ni mò ń ṣe pọ̀. Ìjọ kan ni bàbá kan pè mí pé kí ló dé. Bàbá kan kọ Ògúndé, ó ní kí ló dé Ìdòwú, ó ti wọ̀ ẹ́ pọ́bìnrin ni ẹ́, gbogbo tọkùnrin ṣe ló fẹ́ ṣe, àṣàkùnrin tiẹ̀ ni mí. Gbà tó di 1984 tọkọ mi kú, mo ní yes, àṣọkùnrin ni mí. Tọkùnrin ṣe láyé kan mò ń ṣe láti 1984 pẹ̀lú ọmọ bíi márùn. Olúwa dẹ̀ ṣe. Kì í ṣèmi ni mò ń ṣe, àwọn orí tèmi ń tọ́jú yẹn ló ń dáàbò bèmí náà. Mo sọ fún àwọn Mákànjú, orí tẹ̀ ń tọ́jú ló ń dáàbò bò wọ́n, ló ń dáàbò bò ẹ̀yin tó pè, ló ń dáàbò bò àwọn ọmọ wa àtọmọ ọmọ ọmọ ọmọ. Ààbò náà ní kúrò lórí wa. Jésù Olúwa wa.
We go dey
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.